Àwọn àlejò ló péjú pésẹ̀ sí gbọ̀ngàn ìgbìmọ̀ ìṣẹ̀ǹbáyé tó wà ní Kọ́bìtì Ìpòrò Abẹ́òkúta fún ayẹyẹ ìfinijoyè ti Ààrẹ Ọ̀nà Kakanfò ti Ìpòrò ní ilẹ̀ Ẹ̀gbá, èyí tí Olóyè Àlàní Bánkọ́lé darí rẹ̀. Olúwo ti Ìpòrò Àké tó tún jẹ́ Sẹ́ríkì Jagunmólú ti ilẹ̀ Ẹ̀gbá, Olóyè Àlàní Bánkọ́lé sọ pé Olóyè Yẹmí Sànúsí sípò Ààrẹ Ọ̀nà Kakanfò kò ṣẹ̀yìn àwọn akitiyan àti àkọsílẹ̀ tí ó lóòrìn nípa rẹ̀ fún ìdàgbàsókè Ìpòrò Àké, pàápàá jùlọ ṣíṣe ìrólágbára fún àwọn ọ̀dọ́ ní agbègbè Ìpòrò Àké. Nígbà tó ń kí olóyè tuntun náà, gómìnà ìpínlẹ̀ Ògùn ẹni tí wọ́n ṣojú fún gba Olóyè Sànúsí níyànjú láti má dẹ́kun iṣẹ́ rere rẹ̀, ṣùgbọ́n kí ó rí oyè tuntun ọ̀hún gẹ́gẹ́ bí ìpè láti túbọ̀ ṣiṣẹ́ takuntakun fún ìlọsíwájú ilẹ̀ Ẹ̀gbá àti ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò tuntun náà ní Ìpòrò Ẹ̀gbá, Olóyè Yẹmí Sànúsí, ẹni tí ó lọ́ọ́ ṣe ẹ̀ńlẹ́ ọba sí Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbadébọ̀ láàfin rẹ̀ fún ìwúre, ṣàlàyé pé oyè tuntun náà ṣe pàtàkì, ó sì jẹ́ èyí tí ó ṣe ìpèníjà fún òun láti túbọ̀ ṣiṣẹ́ dáradára sí i. Lẹ́yìn náà ni wọ́n gbé ṣe ètò ìgbàlejò ní ilé olóyè tuntun náà tó wà ní Abẹ́òkúta, níbi tí wọ́n ti ṣe wẹ̀jẹwẹ̀mu, ó sì dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn fún ìdálọ́lá náà.